A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lẹ́yìn odi. Ó tún ti ṣẹlẹ̀ o. Ah, mo tún ti gbé ohun tẹ mọ̀ jẹ dé. Ẹ̀yin fans Mass BTV, mo tún ti gbé dé. Ah, tàná ni mo rí o. Mi mọ̀ pé tèní yìí ó tún lágbára. Ah, kábíyèsí Elédùmarè. Ṣẹrẹ́ni tó bá sọ pé tí Ìgbòho bá wò ó ti kú, wọ̀nyí tì sí òkú ayé nìkan ló máa sọ wípé tí Chief Sunday Igboho báwo. Ó ní àwọn voice note mẹ́rin kan tí màá play, but kí n tó play voice note yẹn, màá kọ́kọ́ lọ, màá yá bàrà sórí ọ̀rọ̀ ìyá Esabod. Àìbá wọn síbẹ̀ láìbá wọn dá sí i, nítorí èmi náà wà ní movement, kò ní dáa kí n má dá sí i. Kí lọ̀rọ̀ tí ìyá Esabod sọ tó ń já ìrànyìnrànyìn náà? Ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa, kẹ́ wá sọ òótọ́ wo ló wà ń bẹ̀, irọ́ wo ló wà ń bẹ̀. Màá fẹ́ jẹ́ kí gbogbo wa wà honest pẹ̀lú ra wa. Yeah, let's be honest with one another. Èmi máa sọ side tèmi. Voice note yẹn gan ló gbé mi jáde. Lẹ́yìn tí bá ti play voice note tó máa get out. Yeah, I'm gonna get out tí mo bá ti play voice note yẹn tán. But ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ tí ìyá Esabod sọ yìí, ká wá wò ṣáwa la gbéra wa wẹ̀gí tẹ̀ má sọ̀rọ̀ ẹnu kẹnu oníkànlá àti ń gbọ́kàn. N kọ́kọ́ play ọ̀rọ̀ ìyá Esabod náà kí n tó tẹ̀síwájú.
Láwọn jẹ́ Yorùbá Nation, Sunday Igboho ti di toothpick. Toothpick ẹ̀ ń pè lólè, ẹ̀ ń pè sí bí Yorùbá ni. Mo ní kí lẹ̀ ń dààmú yín ara yín nípa Yorùbá ni. Yorùbá Nation kò lè dúró nítorí ẹ̀kẹ́ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ máa agitate fún ni ìfẹ́ láàrin Yorùbá, ìṣọ̀kan láàrin Yorùbá, torí ilé tí a kò bá fi ìfẹ́ kọ́ ẹ̀mọ̀ kò wúwo ló máa wó. Orí tẹ́ bú bàbá Akíntóyè, Professor Akíntóyè náà, ẹ ló lè lòun náà, ẹ ní APC ló tún bá ṣiṣẹ́. Ṣé Yorùbá tí èdè wọn ò kára wọn? Ṣé Yorùbá tí èdè yìí kan kò yé, èdè yàgàn ò yí ọmọ? Èdè Yorùbá, èdè àríyànjiyàn, ilẹ̀ Yorùbá tá a fi àríyànjiyàn tá a fi dá. Ṣe wá rí ẹ ìrí kẹ́ ẹ sọ wípé lára owó tẹ̀yìn náà rí gbà, ẹ ti bá olóyè Sunday Igboho kọ́ ilé rẹ̀ tán jó, ẹ mọ̀ bá a ṣe kankan. Yorùbá wo wo bí iná alẹ́, Yorùbá wo bí omi òkun, Yorùbá ẹ ronú, ìkà kúnnú yín, ọ̀tẹ̀ kúnnú yín, ẹ̀yin lẹ máa padé kún, ẹ tún máa ládé ògùn, ẹ kàn fi Yorùbá Nation, ẹ fi scam àwọn èèyàn lọ, ẹ fi gbá wọn lọ gbàgbòsì tó tí ònílé ti kọ́lé nínú gbogbo yín. Ẹ lu ló, ẹ wá lo orí Sunday Igboho, ẹ wá taari ẹ̀ sí odi ìlú. Yorùbá, ayé ìgbésí ayé yín ò wù mí. Yorùbá, tó bá rí ejò wá Yorùbá kó tó péjọ. Yorùbá ọ̀dájú, Yorùbá onílára, Yorùbá ìkà. Ẹni tó wá ṣe bí gbogbo yín náà ń kéwì kí mi lẹ̀ ń bú mi torí pé Sunday Igboho ó fẹ́ fà mí wọ Yorùbá Nation. Mo ní mi ì ṣẹgbẹ́, òótọ́ ò lè jẹ́ ń ṣẹgbẹ́, mi ò mọ́rọ́ pa. Ẹ mọ iye ìgbà tó pè mí sórí live chat tí máa ń ṣe chat ní Sunday Igboho, mo ní ẹ lè rí gbà, ṣé kò tí wá ṣe bàbá ẹ wá ní ìbáwọ̀ àwọn obìnrin kan náà wà tó ní wọ́n pè ní kí ni wọ́n ti ẹ̀ pé wọ́n ní ex MKO Abiola, ìyẹn náà dé. Èmi mọ̀ bí tóbìnrin ti fẹ́ líìdì ogun, mi mọ̀ bí tóbìnrin ti ń líìdì ogun. Ìyẹn wá mórí gbogbo yín. Àwọn wọ̀nyí bí mo ṣe wòye inú mi ń dùn pé Sunday Igboho ló dùn mí fún jù. Mi ì ní pè ní Ìgbòho ọmọ Ìbàdàn nítorí ìlú tó yẹ ẹ̀ bá dàgbà sí náà tó ti kọ́lé tó ti ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ọmọ Ìbàdàn ni. Ó dùn mí fún Sunday Igboho. Ìwọ tó lọ́ọ́ ń dá lọ́lá, olówó bíi kéèyàn lówó dé, bó ṣe ń kó mọ́tò bọ̀gìbọ̀gì, òun kó wọn wá Nàìjíríà, mọ́tò ta, ó kọ́lé aláyọ̀, ó kọ́lé káàkiri. Gẹ́gẹ́ ni wàhálà dúró gẹ́gẹ́.
Ṣe rí, ká má fà ọ̀rọ̀ gùn jù, Nǹkan tí mo fẹ́ dìmú níbẹ̀, mo ti dìímú. Àwa ọmọ Yorùbá, kí ló dé tó jẹ́ wípé a kì í mọ iyì nǹkan tí a bá ní? Kí ló dé tó jẹ́ pé a fẹ́ràn ká máa dalẹ̀ báyìí? Ẹ̀yin àti èmi ní Chief Sunday Igboho ni wọ́n dìde fún. Ṣùgbọ́n ní ọjọ́ èní yìí kọ́, arábìnrin Onítìrí Abíọ́lá ó dé lọ́sàn-án gangan, ó kó ní òun ni Ọlọ́run rán, òun ní gbá, òun làwo. Kàkà kẹ́yìn ìyá àti bàbá wa kẹ́ kíyèsí, ọ̀pọ̀lọpọ̀ gan tún sì ń gbàgbọ́ pé lóòótọ́ lóòótọ́ olóyè Sunday Igboho, pé bí wọ́n torí owó ni wọ́n ṣe ń ṣe nǹkan tí wọ́n ń ṣe. Nígbà tó jẹ́ wípé bàbá wa Chief Sunday Igboho ṣà bó ṣe máa da fún gbogbo ọmọ Yorùbá, bí gbogbo ọmọ Yorùbá ṣe máa jẹ́ èèyàn ni bàbá ìfojoojúmọ́ wọn rò. Onítìrí tó jẹ́ wípé kò ní kankan tó fẹ́ ọ̀fà wa, mo máa kà wọ́n tí Onítìrí Abíọ́lá sọ pé òun lọ bail. Mo máa play voice note tí wọ́n fún wọn nísìnyí. So ìwọ tó ń comment nonsense, tó pera ní hottest or whatsoever, I don't care. Èmi ò kí ń sọ̀rọ̀ kí má ní fact lọ́wọ́, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Tí má wá play audio ìtàn, kíwọ́ tó bá tún sì wá ń rùn kó wá máa rí nírí pé o jẹ́ bákan, o jẹ́ bákan for your pocket. Ẹ wò ya Onítìrí yìí, ẹ rí i pé bí Esabod ẹ̀mí kìyà Esabod gan support kan tá à ń ṣe yìí, ṣùgbọ́n wọ́n confirm ẹ̀ wípé Onítìrí Abíọ́lá ń forí wa gbára wa. Ara nǹkan tèmi fẹ́ dìmú náà ọ̀rọ̀ yẹn nìyẹn o. Lára ẹ̀ ni wọ́n confirm wípé wọ́n ní bí Esabod ṣe support Yorùbá Nation tó, wọ́n sọ pé Bánjí Akíntóyè, wọ́n sọ wípé Professor Bánjí Akíntóyè. Wọ́n sọ pé Sunday Igboho, wọ́n ní olóyè Sunday Igboho. Àpọ́nlé sì wà ń bẹ̀ torí pé wọ́n mọ̀ pé ẹni àpọ́nlé làwọn people yìí. Wọ́n mọ̀ pé wọn kì í ṣe ní àbùkù. Kábọ̀ sí ń bọ̀ sí àwa tí Chief Sunday Igboho wá torí wa dìde, tó torí wa gbógun pèsè àfi kílẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú. Àwa yìí làwa ń rólóyè Sunday Igboho bíi pé wọn ò jẹ́ nǹkan kan. Ìyá ìsọdẹ́bí Esabod sọdẹ́bí pé wọ́n ní a ti sọ wọ́n di toothpick. Ṣé ọlọ́pàá ni wọ́n parọ́? Ìyá Esabod ò parọ́, wọn ò parọ́ rà tí rárá ni. Ṣe rí torí gbogbo wa ni olóyè Sunday Igboho ṣe dìde pèsè ìyà tó ń jẹ àwa ọmọ Yorùbá ó tó gẹ́. Kí lọ́lọ́run ṣe fẹ́yàn tọ́lọ́run tí ṣe fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá? Esabod gan confirm ẹ̀ wípé mọ́tò ní Chief Sunday Igboho ń tà. Tó lórí burúkú ọmọ tó ń pera ẹ̀ ní ọ̀kan lẹ́ran tí MC Olúọmọ gbé sábẹ́ tó ń ránṣẹ́ jáde pé kó lọ máa bú àwọn èèyàn, débi pé ó ní gaima ni olóyè Sunday Igboho kó ní kíní tó bẹ̀ sí ní sọ nonsense. Gbogbo wa la mọ̀ pé ìyá Esabod support Yorùbá Nation, but wọ́n sì jẹ́ ká mọ̀ pé mọ́tò lolóyè Sunday Igboho ń tà. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹni tó kọ́lé mọ́lé, tó ralẹ̀ mọ́lẹ̀, tó ra mọ́tò lé mọ́tò ni bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹni tó jẹ́ wípé kò sí kan tíyàn ṣe láyé yìí tọ́lọ́hun ò tí ì ṣe fún wọn. Wọ́n wá jẹ́ kó yé wa wípé a wá torí ìyá Onítìrí tó dé lọ́sàn gangan, àwa ń rí Chief Sunday Igboho bí ẹni tí kò ṣòótọ́ pẹ̀lú àwa ọmọ Yorùbá, pẹ̀lú gbogbo bí bàbá yìí ṣe fi ayé wọn fi jà fáwa ọmọ Yorùbá. Kọ́lọ́run á jẹ́ ká rí wọn pẹ́ lágbára Ọlọ́run, wọ́n á dẹ̀ borí ogun tó wà nílẹ̀ yìí. Èrè kèmí náà borí ẹ̀. Bàbá yìí dìde ń pé ká gba òmìnira ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú nílẹ̀ Yorùbá wọ́n gbógun tì wọ́n. Ẹ̀yin tẹ́ tún jára wa tí a tún jọ ń ṣe, ẹ̀ tún fẹ́ máa jẹ wọ́n lẹ́sẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mò ń gbọ́ awuyewuye kan orí ọ̀rọ̀ ti Kasmon. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé Kasmon fẹ́ ta YouTube ni, view ló ń wá, but kò jẹ́ kó go to that extent torí ó bad gan. Kò dẹ́ ṣàwọn nìkan, a lot of people náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, but ju gbogbo ẹ̀ lọ, olóyè Sunday Igboho wọn kì í ṣe ẹni àrífín. Olóyè Sunday Igboho wọn kì í ṣe ẹni àrífín. Ẹ lọ wo gbogbo ẹnu tó ń bu ẹnu àtẹ́lu bàbá wa sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ọ máa ń parẹ́ máyé lára ni. Ẹ lọ wo gbogbo àwọn boys tí wọ́n relevant ńgbà kan, Tọ́nà àwọn lọ sí AP, ta ló gbọ́ wọn mọ́ sìn? Wọ́n ti parẹ́ máyé lára. Lágbára Ọlọ́run, àtèmi àti yín tẹ̀ ń wò mí, tẹ̀ ń wò mí pẹ̀lú inú tó da kẹ̀kẹ́ ní parẹ́ máyé lára. Esabod gan confirm ẹ, wọ́n ní olóyè Sunday Igboho, ẹni tó tó tọ́ ni wọ́n, wọn kì í ṣe ẹni tẹ́bí ń pa. Omi ń bẹ láàmú bàbá jẹ wọ́n yó, ó tún ṣẹ́dá sílẹ̀. Wọ́n wá wò pé ah, kẹwàá wọn ọwọ́ ọ̀tún ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tẹ́bí ń pa, ọwọ́ òsì ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tẹ́bí ń pa. Wọ́n wọ́ ọ̀tún kọ́rọ̀ àwọn ọmọ Yorùbá tí ayé wọn ò rí bó ṣe jẹ́ kó rí. Wọ́n wá wò wípé ah, pé kò gbọ́dọ̀ máa lọ báyìí ni bàbá wa fi dìde pé ọmọ Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ẹ̀yin olórí burúkú kan wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ wá ń pera yín ní Òmìnira Group. Dúpẹ́ Onítìrí fún ara ẹ̀ kó jáde, kó wá fi gbogbo ọmọ tó bí láyé ẹ̀, kó wá fi wọ́n gégùn pé tí ò bá kí í ṣe pé òun kọ̀ wá gbá àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín fẹ̀yìn tí ẹ̀ bá mọ̀ lé nìyí. First òmìnira account tí wọ́n kọ́kọ́ ṣí, tí wọ́n announce 13,000, kò kí ń ṣàwọn èèyàn ló dáwó yẹn. Kẹ́ máa mọ̀ lé nìyí, àwọn tó da àwọn group Yèyé Dára, Pásítọ̀ Ológun Lolúwa, Mega Rally àtàwọn kọ̀ọ̀kan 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 tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, tí wọ́n jẹ́ ọmọ Yorùbá gidi, tí wọ́n jẹ́ ọmọ Yorùbá gidi, àwọn ni wọ́n ṣe kí ni wọ́n dáwó tó ń reflect inú account yẹn. Kò kí ń ṣe individual ló dáa. Wọ́n tún máa wá ṣe bábá ń bá rì tán lẹ́yìn ìgbà táwọn ìyá wa Yèyé Dára pé láwọn kọ̀ọ̀kan tí wọ́n dáwó yẹn tó tax ra wọn. Àwọn tó dáwó yẹn ò pọ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ láti encourage àwọn public ni. Account tí wọ́n gbé lẹ́yìn sí tí wọ́n fi kí wọ́n fẹ́ fi gba $1 million. Ọmọ Yorùbá, mo láǹfààní láti sọ fún yín pé owó tẹ bá rí ń bẹ̀, àwọn ara wọn ló gbé sílẹ̀ láti lè jẹ́ káwọn ọmọ Yorùbá dáwó síbẹ̀ ni. This is another ITT scam. Ìyá Onítìrí wá gba yín ni. Ìyá Onítìrí tó jẹ́ pé ó ní káwọn ọmọ lọ sí occupation, ọkọ̀ àwọn ọmọ yẹn sí Agodi nìbàdàn. Ìyá Onítìrí kò dá sọ wò ṣó yẹ kó ya wèrè tó ń fojoojúmọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, kò dá sí rí. Black goat, ewúrẹ́, ewúrẹ́ dúdú, kò fíjọ́ kan sọ pé báwo la ṣe fẹ́ gba ọmọ tó wà ní Agodi tí wọ́n charge fún treason. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, in cooperation with bàbá Professor Adébánjí Akíntóyè, àkà àwọn ló dìde wípé àwọn ọmọ yìí, torí pé Chief Sunday Ìgbòho jẹ́ olórí tó understand. Tó bá jẹ́ pé olórí míì ni, bí ó ṣe ń ṣe pé wọ́n lọ fún rally tó jẹ́ wípé occupation lọ fún, Chief Sunday Ìgbòho ò ní dá sí i. Ṣùgbọ́n Chief Sunday Ìgbòho mọ̀ pé káwọn boys tí wọ́n lọ nílé yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n wò pé bẹ́ẹ̀ yóò jẹ èyí á jẹ òun, lọ̀pọ̀lọpọ̀ ṣe tẹ̀lé wọn, torí wípé wọ́n wà haste láti gba òmìnira, torí pé wọ́n wò pé a lè sọ pé rọ́ ni kó jòótọ́. Òun nìkan tí bàbá òun nìkan táwọn boys tẹ rí tí ẹ rí tó jáde yẹn ṣe. Mo fi ń dá yín lójú wípé gbogbo àwọn tí wọ́n kó lọ sí cell, kò ìyá Onítìrí ò dá sọ ₦1 ò sí níbẹ̀. Mo sọ fún yín pé àwọn tó kó lẹ́kọ̀ọ́, brother wa Sami Japan ka àwọn ló bail wọn. Another one nísìnyí again, àwọn tó lọ fún occupation tí wọ́n mú nìbàdàn, tó mú lọ́sọ̀, tó mú káàkiri, olóyè Sunday Ìgbòho ni wọ́n bail wọn. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ló kó owó lẹ̀, ló kó owó ribiribi sílẹ̀ tó fi bail wọn. Kó má dàbí pé Masbi ẹnu ẹ ti dùn jù tàbí Masbi jẹ́ ká pẹ̀lú oníkànlá tí ń gbọ́kàn. Mo máa play voice note yẹn, máa kẹ́ gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn èèyàn wá wà tó yẹ pé doubting Thomas ní. Olórí mélòó ló lè ṣe nǹkan tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ṣe yìí? Olórí mélòó ló lè ṣe é? Ẹ wo bá ṣe mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà nílé, wọn ò mọ̀ yàtọ̀ òmìnira àti Yorùbá Nation. Yorùbá Nation ni òun ni legit movement. Àwa takora wa jọ láti ilẹ̀ up till now tí a sọ wípé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Yorùbá Nation ni wá, a kì í ṣe òmìnira.
Ìyá Onítìrí tẹ̀ ń wò, 419 scammer ni, a ò lè rí tì. Oníkàwọn ọmọ jáde for occupation pé document wà lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ jáde, wọ́n tì wọ́n mọ́lé, wọ́n charge wọn fún treason. Ọlá pé bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n dìde fúdà pé rárá, ìyà gbọ́dọ̀ jẹ àwọn ọmọ yìí. Tábà wí táìwì, ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́yìn tí máa sọ wípé kò ṣe tàwọn ọmọ Yorùbá. Ìyá Onítìrí tó tì wọ́n sí wàhálà, ó tì wọ́n sí wàhálà tán, ó yọ ṣọ́ọ̀kì ẹsẹ̀ wọn ni. Voice note wà ńlẹ̀ tẹ́ máa gbọ́. Eléyìí kì í ṣe pé wọ́n ní pé wọ́n ní àbí wọ́n pé ẹ máa fetí ara yín gbọ́. Táwọn boys yẹn ń sọ pé olóyè Sunday Igboho ló wá gbà wọ́n, ìkan nínú wọn kàwọn tí wọ́n jọ mú ni wọ́n ṣe voice note yìí. Kò kí ń ṣe pé ẹnìkan ló ṣe lára àwọn tó mú tó lóyè Sunday Igboho bail. Tábà wí táìwì kẹ̀tí wọ́n máa sọ pé ẹ̀mẹ́ni tó ń sòtítọ́, kí ló tún kẹ́ tún fẹ́ gbọ́? Ẹ má jẹ́ ká ya dọ́rùn mòótọ́. Ẹ jẹ́ kí gbogbo wa pawọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ pẹ̀lú wọn, pẹ̀lú bàbá Professor Adébánjí Akíntóyè, bàbá wa Chief Sunday Igboho. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ pẹ̀lú wọn, kájọ ṣe, kájọ gbà á, torí pé tábàjọ pa ìta fi pín ọwọ́ káàkiri, tẹ́yìn kan tẹ̀lé ìyá onírọ́ wọn báyìí, tẹ tẹ̀lé ìyá onírọ́ yìí, tẹ́ bá pawọ́pọ̀ pẹ̀lú àwọn tá tẹ̀lé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ máa rí pó tún máa rọrùn dáadáa. Kò kúkú ṣe pé owó là ń béèrè ìyànwọ́ yín, ṣùgbọ́n a need láti tọ̀ sójú kan kí tọ̀ yẹn lè wò ó. Bẹ́ẹ̀ mo sọ fún yín, Onítìrí kọ́ wa, ó kọ́kọ́ wa exhaust àwọn èèyàn, ó kọ́ wa ń parọ́ gbowó lọ́wọ́ wọn. Gbogbo owó tó dá for occupation, kí ló fi ṣe? Ẹ mọye millions of money tí wọ́n dá fún occupation. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nìkan? Kẹwàá receipt tí yóò bá wù yí display lọ́sàn-án yìí, kẹ̀rù Ọlọ́run bá mi àti fún jílẹ̀ máa kọ̀ sí náà. Kówó tí wọ́n send sí wọn fún mega rally, kí ló fi ṣe? Ọ̀n ṣàṣe mega rally, kí ló fowó ṣe? Àtúnpè yín lólè, ẹ̀yin kan náà ilẹ̀ tún pè wá lólè. Àìtètè mólè ó lè yín fẹ́ mólóko. Kí ló dé? Kí la gbé, kí la jù? Ṣé ojú yín ò ti wá jà báyìí sí ìsìn tí Yorùbá wù yí tí wàá tú àṣírí yín tó kó gbogbo receipt yín síta? Ó tán àbí ó tàn? À ń sọ fún yín pé àfẹ́ tú yín síta, tó ọmọ Yorùbá kan náà ní gbogbo wa. Ọmọ Yorùbá gidi gbọdọ̀ máa jà àjàdíjú ló fà tá a fi ń wò yín pé tó bá yá, wèrè ara yín á sàn, wèrè ara yín á sàn, wèrè ara yín á sàn. Ojoojúmọ́ ló ń peléke sí. Tí ìyá Esabod tiẹ̀ fi lè sọ wípé everybody ti wá sọ Chief Sunday Igboho di toothpick. Ah, kábíyèsí Elédùmarè! Ìyá Esabod sọ wọ́n ní ìyá Onítìrí wa ń forí wa gbára wa. Ẹ̀yin lẹ̀ mọ̀ ìyá Onítìrí. Voice note mo ti rẹ́yìn tẹ́ comment pé voice note tí mo fẹ́ play, kí mo máa play ẹ̀. Ẹ ṣe sùúrù. Kọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kí n ṣe pé kí ẹ kàn gbọ́ voice note yẹn, kẹ́ gbọ́, kẹ́ digest ẹ̀, kẹ́ ró títọ́ dìmú níbẹ̀. Lọ́kọ́lọ́ get kí ni ẹ wá fún mi kó wà lọ́wọ́ ẹ̀, kẹ́ ró títọ́ dìmú. Ẹ jẹ́jẹ́ fún mi ní bí abi one minute. Ẹ mo fẹ́ rán bọ́ọ̀ mi lómi. Ẹ jẹ́ má bínú o, ẹ fún mi ní one minute. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa o, mo ti dé padà, mo ti dé. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé mi ń fọ̀rọ̀ ẹ̀yin èèyàn wa ṣeré. Kẹjọ ń torí Ọlọ́run, kẹ fún mi ìṣẹ́jú 2. Ẹ̀ mo ti dé tán, mo ti dé, mo ti dé o. Ẹ má bínú, mo ti dé, ẹ má rí sí i. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi o.
Bí mo ṣe lọ fọmọ yẹn lówó kó romi ni mo tún kí n sáré tọ̀, kí n fọ opportunity yẹn tọ̀, kí n má lọ tọ̀ sára, torí pé bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe ń ká mi lára sí ni, mi ò lè mú mọ́ra mọ́. Inú mi dẹ̀ dùn pé ojoojúmọ́ làwọn èèyàn ń realize. Wàláì, mi ò regret nǹkan tí mò ń ṣe yìí. Bá ṣe ń ṣe on a daily basis, bẹ́ẹ̀ lójú àwọn èèyàn ńlá. Kábíyèsí Elédùmarè. Ṣe rí, as a matter of fact, olórí burúkú afọ́fun gbému nìkan ló máa sọ pé òun mọ̀ pé Onítìrí ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú ni. Ẹ wo bó ṣe ń kó àwọn èèyàn sí wàhálà nísìnyí báyìí. Ọlọ́run ti wá mú, kò ní kankan tó fẹ́ sọ mọ́ báyìí nísìnyí. May 29 ló dárúkọ. Ṣé mọ̀ pé April 29 ló dá tẹ́lẹ̀tẹ́lẹ̀, but torí pàwọ́ wá suspend nǹkan táwa fẹ́ ṣe, ó sọ di May 29. Countdown èní ìsìn 20, so definitely ó kù 9 days péré, ọ̀sẹ̀ kan nísìnyí báyìí. Ìsìn la máa wá mọ̀ bóyá ìyá Onítìrí, bóyá olè ni, bóyá kò kì í ṣe olè. Ó ní 29 interim máa bẹ̀rẹ̀. Ó ti believe pé by on the 29 kó máa da ogun ẹ̀rù. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká fọ̀ fún ìyá ẹ̀ mọ́. Any mistake tó bá ti lè yẹ 29 yẹn, ẹ má jẹ́ kí a tẹ̀lé ìyá yìí mọ́. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ò ní parọ́ fún ẹ̀. Àtẹ̀yìn àtẹ̀mí kàti gbogbo wa tí à ń gbọ́ kìíní, tá à ń láǹfààní láti gbọ́ nǹkan tí mò ń sọ yìí, kò sẹ́ni tó lè sọ pé òun lè gbé fídíò tàbí audio níbi tí Chief Sunday Igboho ti sọ pé ẹ dáwó fún mi ká fi iṣẹ́ ilẹ̀ Yorùbá. Owó tí ìyá Onítìrí ń gbà, kí ló fi ń ṣe? Àwọn kò ń ṣe pé owó yẹn ló ń tà wá lára, ṣùgbọ́n bó ṣe ń parọ́ gbowó tó ń scam àwọn èèyàn, wọ́n ń ba ayé àwọn èèyàn jẹ́ on a daily basis. Máa kọ́ pè mí, ó ń sunkún sí mi. Ká ní pé kò ṣe pé mo jẹ́ nìkan tí ó kì í record èèyàn ni, ká ní pé torí àwọn èèyàn kọ́ wà náà, àwọn èèyàn wa tó yẹ pé tẹ bá bá wọn sọ̀rọ̀ 10, kẹ́mọ̀ kan ti ṣá 10 yẹn sí recording. Bọ̀ èmi ò kì í ṣe, kò mọ́ mi lára. Èèyàn burúkú ló máa ń bá sọ̀rọ̀ tó máa record èèyàn. I don't do it. Kò ń ṣe pé èèyàn burúkú ń gbà mí, àkẹlòmíì náà wà tó jẹ́ pé ó ń record èèyàn, tó bá ti mọ̀ pé ẹni yìí kò ń ṣèyàn dáadáa, ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíì wà, àtọ̀rọ̀ dá àtọ̀rọ̀ dá o, ó máa ṣayín sí recording, á máa dúró díjọ́ tẹ máa kó sóhun lọ́wọ́. I don't do it. Kò sí kan tí wọ́n lè bá mi sọ láyé yìí, mi lè record ẹ̀, àfi tí bá pe ẹni tẹ́ni ẹ bá record ẹ̀, tó bá send ẹ̀ sí mi. Sẹ̀fínì, bàbá yẹn ń ké ni pé ilé òun méjì lòun ti gbé fáwọn ìyá Onítìrí. Ó lóun ti ta mọ́tò, pé òun ti ta ilẹ̀, òun ti ta gbogbo tó tóun fi support wọn. Ẹ imagine. Ìyá ìwà ní program mi tá bàbá yìí ní program mi táwọn ń wò, táwọn àtìyàwó àwọn ń wò. Ìyàwó bàbá yẹn ó ń fi omi ojú sọ̀rọ̀ ni. Wọ́n tún gbé sí video call. Mi kì í sábà accept video call, but torí báyìí sọ touchy story wọn, ó yà mí lẹ́nu gan. Mo ní ṣé wọ́n lè send receipt sí mi? Wọ́n náà máa print ẹ̀, páwọn máa jù sí mi kí n rí gbogbo báwọn ṣe sanwó fún wọn fún. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbowó lọ bí ilẹ̀ bí ẹni fún mega rally, àfi tó bá máa ṣe dọ̀la. Ìyá Onítìrí náà ó gbowó lọ kìkì. Onítìrí ò tiẹ̀ kò gba náírà, both dollar, pounds, euro, cash app, gbogbo ẹ̀ ló ń gbà. Kò dẹ̀ ṣe kankan. Occupation tó ṣe kọjá ẹ̀, more than $300,000 ní owó tí àwọn kan sọ pé àwọn dá fún. More than $300,000, kí ló fi ṣe? Occupation tó ṣe kọjá ẹ̀, kí lẹ rí tí ìyá Onítìrí ṣe? Kí ló ṣe ní occupation yìí ju pé wọ́n ṣe ẹ̀wà gọ̀yìn, kó dẹ̀ ra búrẹ́dì sí, ó tán. Kọlọ́pàá tún kó àwọn ọmọ ọlọ́mọ, ìyá yóò tún yọjú. Tẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ brother wa Sami Japan tí wọ́n dìde, torí olóyè dẹ̀ ní Sami Japan ṣe dìde tí wọ́n lọ bail gbogbo àwọn tí wọ́n kó yẹn. Nísìnyí báyìí, wọ́n tún kó àwọn ọmọ ọlọ́mọ ní Ọ̀yọ́ State, nìbàdàn, Ọ̀ṣun, wọn kó wọn káàkiri. Chief Sunday Igboho ló tún dìde tó lọ bail wọn, torí pólóyè mọ̀ pé àwọn ọmọ tó ń tẹ̀lé ìyá Onítìrí, ọ̀pọ̀lọpọ̀ wọn kò yé wọn ni. Kò ń ṣàwọn tájọ́ ń ṣe presenter mò ń sọ o, páwọn tó wà nílé tí wọ́n sí ní media line, Ọ̀pọ̀lọpọ̀ wọn gan kò rówó jẹun débi tó máa rówó ra data tó máa mọ̀ pé yàtọ̀ wà láàrin òmìnira, omi ìnira àti Yorùbá Nation. Kẹlòmíì gò mẹ́ tó ń jẹ́ ìyàwó ní tìrì, ṣùgbọ́n tó bá sọ wípé à nípa fẹ́ lọ ṣe occupation, ó ti believe pátọ̀dọ̀ Ìgbòho ni àṣẹ ti wá. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn olórí burúkú tó ń lò tó fi ń canvas àwọn èèyàn yìí, tó bá tún dọ́dọ̀ àwọn tó fẹ́ kó lọ fún occupation àbí tó fẹ́ kó lọ fún reclamation, orúkọ olóyè Ìgbòho ni wọ́n tún máa dá káwọn ènìyàn lè tẹ̀lé wọn lọ. Imagine tí wọ́n tiẹ̀ fi lè forúkọ olóyè fi gbowó, kí ni wọ́n lè ṣe? Ẹ wò pọ̀pọ̀rò kágbọ̀n kẹjẹ ń play voice, kí n play voice note yìí. Tẹ́ bá gbọ́ voice note yìí, kẹ̀rù Ọlọ́run á bá yín. Mo gbọ́ voice note yìí, mọ́ àwọn pé ẹ̀ẹ́n sòyẹn ní pólóyè tún lè ṣe nǹkan báyìí toró lójú olórí. Ah, olórí tí ò bá ní ṣẹ́rí. Mo interview bàbá kan lánàá, gbogbo wa la rí kólóyè sọ pé gbogbo wa la rí bàbá yẹn. Bàbá yẹn ní ìtólóyè ìtàwọn fi gbà fún olóyè ó ju ayé sí sọ́mọ̀ lọ, páwọn gbà fún olóyè látàyé dọ̀run pé because ẹni wẹ́ kí má sọ̀rọ̀ jù, kẹ́ kíkọ́ play voice note yìí náà, tábà tẹ̀ máa sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ kí yẹn jẹ́ send off. Torí pé kí ni mo ti sọ pé tí bá ti play voice note yìí tán pé ó tán nìyẹn, because nítorí ọkọ̀ wájà bí ìkórìíra, you are not okay fẹ́m. So bí mo ṣe ń sọ lọ, kí n play voice note yẹn pé ẹ jọ̀ọ́, torí ibi tá à ń lọ gangan la dé yìí o. Mo fọlọ́run bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ bá mi pay attention káwọn kan tún máa sọ pé it's not clear, it's not ṣe kíní kan kíní kan. Torí ẹ̀ ni mo ṣe lọ yá Bluetooth eléyìí, kò ń ṣe tí mò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kọ́lọ́ ń pèsè fèmí náà kí n ra Bluetooth, kí n ra speaker mi, kí n ra a lot of things gan ni mo need tó jẹ́ kí n ti sọ fẹ́ èèyàn wa. Ṣùgbọ́n torí àwọn olórí burúkú ìta bá béèrè nǹkan, wọ́n á ní ẹ kíníkan kíníkan ṣáwọn ti sọ. Ẹ̀yin olórí burúkú ìkẹ́dẹ̀ ẹ̀ ń pa, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀ àkàwá tá à ń ṣiṣẹ́ gan, ẹ̀ jẹ́ káwọn èèyàn support wa. Anyway, yẹn ò dùn èmi, kò dùn mí. Ngbà tọ́lọ́run bá pèsè gbogbo nǹkan tí mo ní tó yẹ kí n rà, máa rà, tí mo dẹ̀ mọ̀ kọ́lọ́run máa ṣèyanu, kọ́lọ́run tí ó ń ṣe ọbẹ̀ kò kúrò lẹ́yìn àrò.
Àwọn ọ̀rọ̀ kan ló tún fẹ́ mú mi
N fẹ́ jẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi la etí yín. Voice note mẹ́rin yìí, ẹ bá mi la etí yín, kẹ́ bá mi gbọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run.
Àwọn ọ̀rọ̀ kan ló tún fẹ́ mú mi sọ̀rọ̀ lálẹ́ yìí. Nígbà tá a gbọ́ bàbá tiẹ̀ wá wò ká fẹ́ máa dákẹ́, ẹ̀kọ́ kan a gbọ́dọ̀ máa jẹ́ káwọn èèyàn mọ̀ àwọn tí wọ́n hùwà tó dára àtàwọn tó ń wù tó tún dára ńdàkejì, oníkálukú ló mọra rẹ̀, torí pé ẹ̀dá tí bá ń ṣe dáadáa nínú ayé, tó máa dáhùn bá ń ṣépè fún iṣẹ́ ọwọ́ ṣàdúrà fún. Ẹ̀dá tó bá dẹ̀ ń ṣe aburú táwọn èèyàn dẹ̀ ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà yóò padà ṣépè fún.
Bẹ́ẹ̀ ni, ṣe gbọ́dọ̀ tí bọ́bọ́ yìí sọ, ó ní táwọn páwọn fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n wẹ́ kí continue, kí n play kejì.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣọ́ wa, pàtàkì jùlọ bàbá wa Chief Sunday Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ, lórí iṣẹ́ ribiribi àti iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, tí wọ́n ní yìnyín kẹ́ni ó lè ṣe míì.
Omi wà ní lọ́kùn.
Tá a bá dákẹ́ lórí eléyìí, ọ̀tọ̀ ni táwọn èèyàn ó pè é. Bàbá yìí, aṣíwájú tó tó ṣaṣíwájú, téèyàn tó tẹ̀, téèyàn gbọ́dọ̀ tẹ̀lé, téèyàn tó tó tẹ̀lé ni.
Ṣé ń gbọ́?
Kí ni di àtìtúmọ̀? A dúpẹ́ pé àwọn tí wọ́n mú, tí wọ́n kó lọ sí Ìbàdàn lágòdì láti bíi oṣù bíi 4 lẹ́yìn, ó dà pé bíi February ṣáàbí bí ẹni February ni, February, March, April, May, bẹ́ẹ̀ ni tọ́lọ́ wa ní kí wọ́n dé. Tá a bá láa dákẹ́, kì í ṣe pé a kàn dákẹ́, torí pé iṣẹ́ ń lọ. Tá a wá sọ pé iṣẹ́ ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọ̀yọ́ sùn tí ẹnu inú lóko ẹ̀ ń gbé wo kìnìún kan, oríṣiríṣi là ń gbọ́ bọ̀dá fi gbọ́ ṣaláì gbọ́ ni. Ìgbésẹ̀ tí bàbá gbé, èyí tí ó ṣojú wa ó wà ń bẹ̀, èyí tí wọ́n rán àwa náà ṣe ń bẹ̀, Ó ń bẹ ń bẹ, èyí tá ò sí ń bẹ ń bẹ ń bẹ, ṣùgbọ́n a mọ̀ wípé ọmọ Adéyẹmọ gbìyànjú, ó ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ náà.
Ẹ máa gbọ́.
Táwọn kan bá wá jáde ní ìsìn tán sọ pé ẹ Onítìrí kan àbí Onítìrí kan àbí kìnní kan, àwọn ò ní láti sọ pé ẹnìkan ṣe gbá ẹnìkan, ẹnìkan ní ẹnìkan kọ́, ṣùgbọ́n ẹni tó ṣiṣẹ́ mọ̀ pé òun ṣiṣẹ́, àwọn tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ lé lórí náà mọ̀ wípé ẹni tó ṣiṣẹ́ lé àwọn lórí lé. Èyí mà tí àwọn kan wá ń pè pé kinní kan wọn jáde sọ̀rọ̀ àmì ọ̀dà á sọ eléyìí káyé lè gbọ́, káyé lè mọ̀, tó yin ní kẹ́ni ò lè ṣe mí. Chief Sunday Igboho ṣá, ipa tí wọ́n kó lórí ọ̀rọ̀ yẹn kò kéré rárá.
Ṣé ń gbọ́?
Léyìí tó ṣojú mi tí mo sì bẹ́ẹ̀ ló pọ̀ jù.
Ẹ ṣáà ń gbọ́. Ọ̀nà àwọn bẹ́ẹ̀
Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ ilé ìta fẹ́ sọ yìí, ká mú ẹ̀rí ẹ̀ka fi lélẹ̀.
Ẹ ti gbọ́ kankan o.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tọ̀ nìkan tí wọ́n máa sọ. Àkànmọ́lé wa ni o, èyí tó pọ̀ bẹ́ẹ̀ ló wà nípamọ́ tá Tá ò gbé sóde, torí pé a ti rí pé bí iṣu ẹni bá ta, ìṣèlú fọwọ́ bò ó jẹ.
Ṣé ń gbọ́?
Pàápàá jùlọ, pàtàkì jùlọ, ọlọ́mọdé ká tẹ́ni tìkà.
Ṣé ń gbọ́?
Ńṣe ni ọ̀pọ̀lọpọ̀ fojú jọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀tá ni wọ́n. Eléyìí ni ó jẹ́ kí n gbé ohùn ìyá wa yìí náà wọlé nígbà tí n bá parí, tí n bá fi ọ̀rọ̀ mi tì sí ibi tí mo fẹ́ fi tì sí.
Mo sì máa play voice ìyàwó àyè lára àwọn tó mú ni o. Ṣe rí bàbá ìpòwe kan bẹ̀ yẹn, wọ́n ní ẹni tẹlòmíì wà ó fojú jọ́ rẹ̀ tí a ò ní mọ̀ pọ̀ ta ni kó máa rókì lọ́kàn èmi àti yín. Kí n gbé òun ìyá yẹn wọlé, ṣé òun ní ṣá?
Bàbá wa Chief Sunday Igboho Òòṣà, ọmọ Adéyẹmọ, ọmọ aládìkún, ọmọ aládé ládìládé, iṣẹ́ tó ṣe ò kéré lórí kí àwọn èèyàn wa kí wọ́n lè jáde
Ara àwọn tó mú àwọn èèyàn wọn nìyẹn o.
Ààyè tí wọ́n wà.
Ẹni tí ó ń sọ̀rọ̀ yìí, lára àwọn ọmọ ìyá Onítìrí ni o, lára àwọn tí wọ́n jọ wà nù group pẹ̀lú àwọn Onítìrí pẹ̀lú àwọn tó mú ni o. Ẹ̀mẹ́ ẹ̀ tí gbọ́ kankan.
Bàbá ló gbégbèsè tó pọ̀ jù.
Ṣé ń gbọ́?
Mi ò láwọn mi ò gbìyànjú o, ṣùgbọ́n èyí tó pọ̀ jù, ọmọ Adéyẹmọ gbé e.
Ṣé ń gbọ́?
Láti ìgbà tọ́rọ̀ náà ti bẹ̀rẹ̀ títí, wọn sinmi lórí ọ̀rọ̀ náà. Lọ́ọ̀yà ni, DPP ni, èlé èpè ní, ìnáwó lọ́tún lósì ni, tó tún jẹ́ lọ́ọ̀yà tiwọn náà. Gbogbo ilé wọ̀nyí, àyàfi ká dúpẹ́, abáṣepọ̀ dúpẹ́ lọ́wọ́ wa Chief Sunday Igboho Òòṣà, torí pé ó gbé àwa tá a wà ní Ogun State rù púpọ̀.
Ṣé ń gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ á pè ẹ, bàbá, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe kí ni? Ẹ má worry. Tá a ṣe dákẹ́yànjú pé a fẹ́ káwọn èèyàn tó máa gbé ọ̀dà o, wọ́n ti gbé gbèsè báyìí, wọ́n ti ṣe báyìí, pé gbogbo ìrìn àjò tá a bá rìn àbí ìgbésẹ̀ téèyàn bá gbé náà kọ́ láti lè sọ, torí pé kómi wọn bá tún lọ tẹ̀yìn ògbìn lẹ́nu ni. Ìrìn àjò pọ̀ gan tá a rìn, tá a lè sọ fún, tá a lè máa sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan mọ̀ pé ìgbésẹ̀ tá a gbé, ìgbésẹ̀ tá a gbé, ìgbésẹ̀ tá a gbé ni. Pàtàkì jùlọ, bàbá wa Chief Sunday Igboho Òòṣà, Ọlọ́run ọba tó ti fi yín sípò tó fi yín sí kò ní yẹ̀ yín sà.
Àmín.
La hawla wala illa billahi al-azim.
quwwata illa Ṣé ń gbọ́?
Màá gbé ohun màmá wa náà wọlé táwọn náà fi dúpẹ́ lọ́wọ́ bàbá tí wọ́n sì fi ṣàdúrà fún gbogbo ilé pátápátá wípé ká má yẹ̀, ká má gbò.
Ẹ máa gbọ́ nísìn.
Ilẹ̀ Yorùbá etí Elédùmarè lọ́wọ́ sí tó yọ́nú sí ni, Ọlọ́run ọba ó sì ṣe kínni, yóò gbà fún wa. Lẹ́ẹ̀kan sí Gbogbo wa, ẹ kú àdúró tí ẹ kú àfọmọnìyàn ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tó sọ̀rọ̀ tán yìí, ẹni ló dàbí olórí fún wọn inú group àwọn òmìnira yẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ ká máa fọkàn fi bá voice note yìí lọ, kó má dàbí kí bí àmọ̀ interject mo ṣe dákẹ́ pé kó play tán, kẹ́ lè mọ ibi tí voice note yìí ti wá. Voice note ẹni yìí, àwọn ló dàbí leader fáwọn ọmọ tí wọ́n mú nínú group òmìnira.
Yorùbá Nation.
Ṣé ń gbọ́?
Back. Ìgbòho, iṣẹ́ ń tẹ̀síwájú o. Mo kí gbogbo ilé o. Ẹ kú ilé o.
Ṣàlàáfíà ni mo bá gbogbo yín. Ẹ ṣé o, ẹ kú àdúró ti wa o.
Tara àwọn tó mú rèé o.
Ó dá mi lójú pé gbogbo báwa ṣe wà lọ́hùn yẹn náà máa sáré sọ́tún, sáré sósì pé ká lè jáde. Ẹ ṣé, àní fi irú ẹ̀ gbá o.
Àmín.
Àti ṣu ẹgbẹ́ ìbàjẹ́ náà ní fẹ́ kankan ṣàwátì o.
Àmín. Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dẹ̀ fàsìkò yìí kí bàbá wa Ìgbòho.
Ṣé ń gbọ́?
Torí pé Ọlọ́run ló ń fi èèyàn ṣe olórí. Ìbáàjọ́ ọmọ àná ló wọn Ọlọ́run kó gbé síbi ó ti gbé síbẹ̀.
Ṣé ń gbọ́?
Kò sí tẹ́nì kankan lè ṣe sí ipò tó wà, bàbá wa ni. So mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ìgbòho, nítorí pé ńgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ ìjọ yẹn gbọ́ngàn tán ti kó wa dé Agodi.
Ṣé kí ni yóò pariwo? Agodi Ìbàdàn.
Ní a ti pé bàbá wa Ìgbòho.
Prison.
Ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ti attend sí wa, wọ́n bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ti connect lọ́ọ̀yà tí wọ́n mọ́ wa ìgbé.
Ṣe gbọ́ ṣá? Ìyá yìí ní ẹsẹ̀kẹsẹ̀ bó ṣe kó àwọn dé Agodi ni olóyè Sunday Igboho ni wọ́n ti pe lọ́ọ̀yà wọn tó bá àwọn tó wà ń bẹ̀ sọ̀rọ̀, ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tó lágbára lórí ọ̀rọ̀ yẹn.
Tí lọ́ọ̀yà yẹn dẹ̀ ń bá iṣẹ́ yẹn lọ. Ìjọ tán gbé wa lọ sí kóòtù gan, a tún bá bàbá wa Ìgbòho sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
So wọ́n penetrate sí DPP pé no case to answer làwọn fẹ́.
Ìyá.
So nǹkan dẹ̀ fẹ́ náà, òun ló padà ṣẹ.
Ṣé ń gbọ́?
A dẹ̀ dúpẹ́ fọlọ́run. Àfàsìkò ìtún dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ èmi àti gbogbo àwọn tó kù ní pátá.
Ṣé ń gbọ́?
Àfi àsìkò ìdúpẹ́ pé ìmọ̀ wọn dẹ̀ tún bá wa clear owó, torí à ń gbọ́ pé àwọn kan sọ káàkiri pé àwọn occupying ni wọ́n sanwó. Irọ́ ni o, kò sí tó ṣẹ̀yìn mi ń bẹ̀ o.
Ṣèbẹ́ gbọ́ ọ̀kan tí ìyá yìí sọ? Ìyá yìí ní àwọn ń gbọ́ pé wọ́n sọ pé àwọn occupying ló wá bail àwọn, pé irọ́ tó jìnnà sótìtọ́ ni, pé kó tú dànù, kó má sọ bẹ́ẹ̀ mọ́, pé Ìgbòho ló kówó lẹ̀, lọ́kóyàn lẹ̀, lọ́kó gbogbo ẹ̀ lẹ̀ táwọn fi bọ́ ní ọgbà ẹ̀wọ̀n táwọn wà. Kéde fa bẹ̀rẹ̀ sẹ́yìn kí wá dákẹ́ kí ó play.
Pé no case to answer làwọn fẹ́. So nǹkan dẹ̀ fẹ́ náà, òun ló padà ṣẹ. A dẹ̀ dúpẹ́ fọlọ́run. Àfàsìkò ìtún dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ èmi àti gbogbo àwọn tó kù ní pátá. Àfi àsìkò ìdúpẹ́ pé ìmọ̀ wọn dẹ̀ tún bá wa clear owó, torí à ń gbọ́ pé àwọn kan sọ káàkiri pé àwọn occupying ni wọ́n sanwó. Irọ́ ni o, kò sí tó ṣẹ̀yìn mi ń bẹ̀ o. Everything ló ṣojú mi. Gbogbo wọn ṣe pé wọ́n tán dẹ̀ pé DPP direct, tí ẹni tó wà ní DPP yẹn tún pè padà pé òun retí lọ́ọ̀yà, ó yẹ kán ti wá bá òun, gbogbo ẹ̀ kò ṣẹ̀yìn mi.
Ṣé ń gbọ́?
So àfàsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ò ní ṣàṣetì o, ẹ ní jagun gbógun lọ lágbára Ọlọ́run. Ẹ láìpẹ́ láì jìnnà, àdúpẹ́ ayọ̀, ohun tó ti ṣe ò ní gbérí mọ́.
Àmín.
Nígbà tí iṣu ìbá jiná tán tàṣí àìta, a ò ní fi ṣàwátì, a ò ní fi gbogbo wa ṣàwátì.
Àmín, àtẹ̀mí náà àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin olólùfẹ́ mi.
Àdúpẹ́ olórúkọ èmi àti gbogbo àwọn ènìyàn mi. Àdúpẹ́ fún kọ́lọ́run kó bá wa dúpẹ́ o. Ẹ ṣé o.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí ìyá yìí sọ?
Wa kò ní gbọ́dalẹ̀ o.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí ìyá wa yìí sọ? Ìyá wa yìí ní, ìyá wa yìí jẹ́ ká mọ̀ wípé alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ jẹ́ kó mọ̀ ká mọ̀ pé occupation ló kó àwọn fún. Tẹ bá rántí, ẹ̀rí pé ìyá Onítìrí ń parọ́ pé mega rally ló kó wọn fún. Ìyá yìí ti wá jáde nísìnyìí on behalf of àwọn yòókù. Wọ́n ní pé ìyá yìí jẹ́ ká mọ̀ pé occupation ló kó àwọn fún. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àtìgbà tí wọ́n lè ti mú àwọn ìyá Onítìrí yóò dà sí Chief Sunday Igboho ló ń lọ tó ń bọ̀, tí wọ́n ń ṣe gbọ̀ngàn tó irọ́ lẹ pa. Igbá là ń pa, ẹnìkan kì í pàwọ́ olúmúkú ló kọ tá à ń pè fún abẹ̀rẹ̀ ló kọ́ tá à ń pè ìyá mi òṣòròǹgà kò sí kankan àyín eré ọmọdé ni ẹ kúrò dídùn. Bí mo ṣe ń sọ lọ, ìyá yìí jẹ́ ká mọ̀ wípé olóyè Sunday Igboho, ìyá yìí jẹ́ ká mọ̀ wípé olóyè Sunday Igboho, àwọn ni wọ́n wá bail àwọn tí wọ́n ṣe everything, páwọn ìyá ní tí olórí burúkú kankan ò yọjú sáwọn o. Òun ni gbogbo wa ń fetí wa gbọ́ yìí, táwọn ìyá yìí dẹ̀ ń pariwo páwọn ti lọ bail wọn o, àwọn ti ṣe gbá o, tí wọ́n tún gbowó lọ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá bí ilẹ̀ bí ẹni. Ó níye tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbà nù group ẹ̀ náà.
Ó ní iye tí ìyá Onítìrí náà gbà, gbogbo àwọn òmìnira, ó ní iye tó gbà. Chief Sunday Igboho single-handedly lọ kówó sílẹ̀, lọ gba lọ́ọ̀yà, lọ gba everything. This is the person tẹ́yìn tí ẹ̀yin òpònú kan afọ́fúngbẹ́mu tẹ́ ń sọ pé ó ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ta ló wá ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú nínú ẹ̀yin tẹ́ ń tí àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu kú tẹ́ ń padà? Ṣé mẹ̀sùn tí treason jẹ́ ṣá? Treason lẹ̀sùn tó lé. Kéèyàn rape èèyàn ò lè tó treason. Kéèyàn gbébọn kó pààyàn kò lè tó treason. Téèyàn bá wá guilty fún treason, ikú ni. Either kí wọ́n ní kó lọ fi iná gbé kó kú, tàbí kọ́ ní kó dàbọn bò, tàbí kọ́ ní kó yẹgi fún. Ikú ni. Téèyàn bá ti jẹ̀bi treason, yàn ti jẹ̀bi ikú. Kò sí pé bóyá ó jẹ̀bi treason ẹ ara. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, of which ẹ jẹ̀bi treason, torí occupation tẹ lọ fún yẹn is a treasonable offence. But bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run fi wọ́n sí, wọ́n lópo wọn, Ọlọ́run dẹ̀ kó àwọn ará bíi jáde. Kí lẹ́yìn olórí burúkú tẹ̀ ń pera yín ní ṣó yẹ kó yá wéré àǹkó yìí? Kí lẹ tún fẹ́ kí bàbá yìí ṣe? Bàbá yìí ò ṣàbá yín gbé account lẹ̀ pé kó ń bá yín gbowó. Gbogbo owó tẹ̀ ń gbà náà, àárí kọ̀ọ̀kan tẹ̀ fi ń ṣe kẹ lọ́ fi ń kọ́lé, ẹ lọ́ fi ń kọ́ hòtẹ́ẹ̀lì ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ìjọ́kíjọ́ tẹ bá dẹ́sẹ̀ wọnú hòtẹ́ẹ̀lì yẹn báyìí, awo pa ẹ́ ni. Bó bá jọ́kọ̀ ló fowó yẹn rà, á wọ right off tẹ́pẹ́ ìwọ gan tó wọn máa ṣa ẹ̀wọ̀n ẹlẹ́lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tàtiwọ́ tó ń pera ẹ ní Onítìrì, gbogbo owó tó gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, wàláì, tó bá wọ plane ajá pẹ̀lú ògo Ọlọ́run, tó bá wọ mọ́tò á write off, tó bá wọ ọkọ̀ ojú omi á yídà tẹ́jà máa gbé ẹ jẹ, torí pé olórí burúkú obìnrin tí wọ́n fi ń ṣépè fún àwọn obìnrin ni ẹ́. Ó ń ṣobìnrin dáadáa, ó kì í ṣobìnrin rere, ó kì í ṣàwòkọ́ṣe. Ẹni tó bí ẹ ó fòbò jóná ni. Gbogbo ẹ̀ ló, gbogbo nǹkan burúkú ayé yìí ló pèsè ẹ lára. Kò síbi tó bá dé báyìí, tó bá ti wùwà orí burúkú, tó bá ti wùwà ọmọ àlè, ara ẹ̀ ò kì í yá, kára ẹ̀ ò ń balẹ̀. Yorùbá Nation eléyìí ò lè dàrú. Àwọn tó bá ń kówó fún ẹ lọ́wọ́ máa lárí mọ́, kò kàn wá. Kàwá táwa gbótìtọ́ dání àmọ́ra wa. Owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn láti jọ ń jọ ìkí ló fi ń ṣe? That's just one question. Gbogbo owó tó ń pa láti jọ ń jọ ẹ̀ kò dẹ̀ tún wá rírọ́ pamọ́ sí. Ẹ máa ń pé tó bá di May 29 sí, probability wà kí Dúpẹ́ Onítìrí disappear, tàbí kó tún wá rọ̀kan gbé kalẹ̀. Àwọn tó sọ pé òun lòun bail wọn nìbàdàn, ó kó kọ́kọ́ fìgbà kan deny pé kò kì í kò ń ṣe occupation lọ kó wọn fún ẹ, pé mega rally ní kíníkan kìnìkan láṣẹ lọ ti mú wọn, ìgbà kan pé láṣẹ ni wọ́n ti ń wá wọn, ìgbà kan àwo kan. Ìyá tó jóbìnrin tó lead àwọn tí wọ́n mú, ìyá yẹn ló sọ̀rọ̀ yìí. Lára àwọn tó mú ní ìyá yẹn o. Fẹ́yìn tẹ́ bá ẹ̀sẹ̀ dórí live chat yìí kẹ́jí, ṣé ká tún play fún wọn? Ṣé ká tún play fún wọn? A máa play ẹ̀ sí, ẹ̀ máa gbọ́.
Yorùbá Nation, no going back. Ìgbòho, iṣẹ́ ń tẹ̀síwájú o.
Ọlọ́run.
Mo kí gbogbo ilé o.
Normal. Ìgbòho ṣà.
Ẹ kú ilé o.
Ẹkùn ọkọ Fúlàní.
Ṣàlàáfíà ni mo bá gbogbo yín?
Àlàáfíà ni o.
Ẹ ṣé o, ẹ kú àdúró tí wa o.
Kò ní bàjẹ́ fún yín, ìyá mi.
Ó dá mi lójú pé gbogbo báwa ṣe wà lọ́hùn yẹn náà máa sáré sọ́tún, sáré sósì pé ká lè jáde. Ẹ ṣé, àní fi irú ẹ̀ gbá o.
Àmín. Àmín.
Àti ṣe ẹgbẹ́ ìbàjẹ́ náà ní fẹ́ni kankan ṣàwátì o.
Àmín, àmín, lágbára Ọlọ́run.
Yín o. Mo dẹ̀ fàsìkò yìí kí bàbá wa Ìgbòho torí pé Ọlọ́run ló ń fi èèyàn ṣe olórí, ìbáàjọmọ àná ló wọn Ọlọ́run gbé síbẹ̀ ní
Bàbá mi. Òòṣà. Bẹ́ẹ̀ ni o. Bó ti wọn Olúwa ní Ṣọlá.
Ipò tó wà, bàbá wa ni.
Wàláì. Bẹ́ẹ̀ ni o. Bàbá bàbá pàpà.
So, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ìgbòho nítorí pé ńgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ìjọ yẹn gangan tán ti kó wa dé
Ọlọ́run. Agodi.
Agodi ni a ti pe bàbá wa Ìgbòho.
Ẹ ṣáà ti ń gbọ́. Ẹ̀yin Doubting Thomas, ẹ̀yin Doubting Thomas.
Ẹsẹ̀kẹsẹ̀ náà lè wa, wọ́n bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ti connect lọ́ọ̀yà tí wọ́n mọ́ wa again, tí lọ́ọ̀yà yẹn dẹ̀ ń bá iṣẹ́ yẹn lọ.
Ṣé ń gbọ́?
Ìjọ tán gbé wa lọ sí kóòtù gan, a tún bá bàbá wa Ìgbòho sọ̀rọ̀. So Wọ́n penetrate sí DPP pé no case to answer làwọn fẹ́.
Ṣé ẹ gbọ́? DPP, ẹ ṣáà ti
So nǹkan dẹ̀ fẹ́ náà, òun ló padà ṣe. A dẹ̀ dúpẹ́ fọlọ́run, àfàsìkò ìtúndúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ èmi àti gbogbo àwọn tó kù mí pátá.
Ẹ ti gbọ́.
Àfi àsìkò ìdúpẹ́ pé iná wọn dẹ̀ tún bá wa clear owó, torí à ń gbọ́ pé àwọn kan sọ káàkiri pé àwọn occupying ni wọ́n sanwó. Irọ́ ni o.
Ṣé ẹ gbọ́?
Tí tó ṣẹ̀yìn mi ń bẹ̀ o, everything ló ṣojú mi. Gbogbo wọn ṣe pé wọ́n tán dẹ̀ pé DPP direct, tí ẹ tó wà ní DPP yẹn tún pè padà pé òun retí lọ́ọ̀yà, ó yẹ kán ti wá bá òun.
Ṣé ẹ gbọ́?
Gbogbo ẹ̀ kò ṣẹ̀yìn mi. So àfàsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ò ní ṣàṣetì o.
Ẹ ṣáà ti gbọ́.
Ẹ ní jagun gbógun lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ láìpẹ́ láì jìnnà, àdúpẹ́ ayọ̀, ohun tó ti ṣe ò ní gbérí mọ́. Nígbà tí iṣu ìbá jiná tán tàṣí àìta, a ò ní fi ṣàwátì, a ò ní fi gbogbo wa ṣàwátì.
Àmín.
Àdúpẹ́ olórúkọ èmi àti gbogbo àwọn ènìyàn mi. Àdúpẹ́ fún kọ́lọ́n kó bá wa dúpẹ́ o, ẹ ṣé o.
Ṣé ẹ rí bẹ́ẹ̀?
Gbé wa kò ní gbọ́dàlẹ̀ o.
Àmín. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa kí a tún tó resume, torí kẹni tó bá ń ṣe dáadáa, wọ́n ní yiniyini kí ẹni lè ṣe míì. Kẹjẹ́ ká tẹ̀kọ́ dé ẹ̀ka ìpolówó ọjà náà kí a tún tó tẹ̀síwájú, tó pé kí ni kọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ gbolẹ̀ yòó, kò sẹ́ni tó wà láyé tí ọ̀rọ̀ ò fẹ́ àdúrà. So kẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà.
Masali kaori baya kasai daya gaba. Ọ̀rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù.
Àmín.
Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, láti orí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàbí kàfà gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó bá ọ rìn tó lóun ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù.
Àmín.
Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Daddy àti mummy, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ẹ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú.
Don't lose hope.
Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3, òkú tó ti kú fọ́jọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, Tí wọn náà lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sádàlíkàlà, Olúwa ló máa ṣe fún ọ.
Egun kì í sọ̀rọ̀ ìtínú. Kí lọ́lọ́run wà lè ṣe?
Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Máa sádàlí kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó tiẹ̀ bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, ó ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú àjàgà ogun èyí tí ayé rẹ wà.
Ṣé ò ń gbọ́? Ẹ ṣáà ti gbọ́.
Ẹnìkan máa ṣàlẹ̀ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyẹ̀mọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kó já dànù.
Àmín.
Bóyá o tiẹ̀ wà lókè òkun, òun ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ.
Àmín. Àmín.
Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wá gbé ó ti dààmú káàkiri, ṣùgbọ́n dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́.
Kò sẹ́ni tó rò fẹ́ àdúrà. Àmín.
Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ní visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tó lọ́wọ́ rán mi ní sí tí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ.
Ṣé ń gbọ́?
Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Mo wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wọ́n mẹ́ta tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà tí Wàá sì rí pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ̀ rán sí mi rè.
Ìyẹn lẹ fi máa mọ
Wòmí sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnu bọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀?
Tọ́pọ̀lọpọ̀ èèyàn ti testify sí.
Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúrà.
Àbí?
Jájọ gbàdúrà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lògùn ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé yẹn.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́.
Àmín.
Bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí kẹ́ gbàdúrà fún ọ, kí n lè sọ àṣírí ogun tó ń jà fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +234 70 25 47 54 27.
+234 70 25 27 54 27.
+234 70 25 47 54 27.
+234 70 25 17 54 27.
Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àmín.
Gbogbo ibi tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ.
Àmín. Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Stay blessed in Jesus' name.
Amen. Ṣé rí, màá fẹ́ jẹ́ kí ẹ̀yin ìyá àti bàbá wa, tẹ bá mọ̀ pé kẹ fẹ́ ṣọ́nà tàbí kẹ fẹ́ jẹ́ kọ́lọ́hún nǹkan kan wà tẹ́ ẹ̀ ń retí, àbí mo lè fi yín lọ́kàn balẹ̀ wípé kò sí nǹkan tí àdúrà ṣe tì. Ẹ bá wa pé bàbá wa wòlíì kó bá yín ṣọ́nà. Bóyá ẹ̀yin tí ọmọ yín fẹ́ fẹ́ yàwó, tẹ fẹ́ wo bó ṣe ń lọ, tàbí tó ẹ mọ̀ oríṣi àìmọye àwọn èèyàn tí wọ́n ti ń pè mí bẹ́ẹ̀ ṣe ń gbóhùn wọ̀ yìí, tí wọ́n ti ń pè mí pé, "Ah, bàbá wòlíì yẹn, ó yá, gba káàdì ₦500 gbàgbà," tó máa tún ṣàdúrà. Ẹ̀ẹ́dà kìyà kan ti pè mí rí tí wọ́n ń ṣàdúrà, tí wọ́n dẹ̀ ń sunkún pé, ah, pé bàbá yìí pẹ́ ni Ọlọ́run ni, páwọn owó páwọn tó máa ń gbáyàn, tó máa ń gbowó lọ́wọ́ àwọn yẹn ni, pé ṣùgbọ́n àwọn rí pé pé ẹnì yìí bọ́lọ́run ṣe sọ bẹ́ẹ̀ ni wọ́n ti sọ. Kò kì í ṣe gbogbo nǹkan lówó. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ wa sọ́rọ̀ àdúrà náà, kẹ má jẹ́ ká máa dúró nídúró pé à kò sí nǹkan kan, ṣèbí mo ti sùn sùn, mo ti jí. Lóòótọ́ lóòótọ́, kèèyàn ti sùn, yàn ti jí, ṣùgbọ́n ṣé gbogbo nǹkan tó jẹ́ kí kèèyàn máa gbéṣe láyè, ṣé èèyàn gbéṣe? Kẹlòmíì á máa rówó, kò ní mọ bí owó òun ṣe ń lọ. Ẹlòmíì wà kó owó tó ń rìn ní month lé ní 10 million, 20 million, kò lè sọ pé nǹkan tóun fi ṣe lélẹ̀. So fún ìdí èyí, kẹ́ ká pé bàbá wa wòlíì sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n pèsè ẹ̀yìn yẹn. Lẹ́ẹ̀kan sí, èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Masbera for all the bad leaders, aka Alógunmàṣíkà, ọmọ Ògúnbíyì. Odùduwà àtìlẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo ibikíbi tá a bá wà lórí ilẹ̀ èdè àlàyé, tá a bá wà lórí ilẹ̀ ayé, á máa gbè wá, à ní ṣerú ayé. Tá a bá máa gba òmìnira ilẹ̀ kòkò, òmìnira ilẹ̀ Yorùbá, bóògó ti ń jẹ́ tọlọ́run, wọn ò ní fèmí àti yín fi ṣàwátì. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Kẹ́ bá mi like, ẹ comment, kẹ́ comment, ẹ kọ opinion yín nípa fídíò tẹ̀ ń wò tí tẹ fẹ́ wò tán yìí. Ẹ kọ opinion yín, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ òtítọ́ ọ̀rọ̀ ló pọ̀ nínú fídíò yìí. Kẹ̀yìn wá dúró bí àwọn èèyàn ṣe ti parọ́ lọ bílẹ̀ bí ẹni tọ́nà àwọn làwọn bail àwọn tó mú ní kinní, tí wọ́n dẹ̀ mọ̀ pé òótọ́ tó tọ́ mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Love you all. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń wà for the first time, kẹ́ bá wa subscribe, kẹ́ comment, kẹ́ like, kẹ́ share. Thank you all. I love you all. Thank you.